Zoom.
Ah, okay, all right.
One.
Sorry. So, mo ní 10 kilowatts. Ṣé o ti bí supplier yẹn àbí?
Bẹ́ẹ̀ ni, mo ti béèrè lọ́wọ́ ẹ̀ ó ní so that 12,000, 12 kVA.
Voice disabled.
Tó ní pé kò sí 12 kVA ní ìpínlẹ̀ tó tún wà is 15 kVA, and that is equivalent to about 12,000 kilowatts. So ìyẹn nìkan ló sọ pé ó wà available. 10 kVA.
The 15 kVA, I mean kilowatts.
15 kVA.
Oh, 15 kVA, which is Equivalent of B 12.
kilowatt. Equivalent. 12 kilowatt. Bẹ́ẹ̀.
Oh, okay, I understand. Okay. Ṣé èló ló pè yẹn?
Ó ní pé ìyẹn 1.8.
Okay, 1.8. Now, what ṣé tí tó bá máa lo ìyẹn, ṣé ó máa change the other components, àbí you can use the other component tó ní sìn with that
Ó máa change the other configuration.
Other configuration ni mo tó bá jẹ́ pé.
Ó máa that because that means we have to factor in more loads. So battery náà máa increase and máa increase capacity battery at the panel.
Okay. All right, I understand. But with that one, ó yẹ kó lè gbé more thing without stress.
Then.
Like for instance now, ilé configuration tá a ní sìn, ó dàbí pé engineer Deji sọ pé ó ní kò ní lè gbé àwọn nǹkan kan, like ó lè má lè gbé wash, no, á gbé washing machine tá a bá pa àwọn nǹkan tó kù, àbí?
Bẹ́ẹ̀ni sir.
But kò lè gbé more than three air conditioners of 1 horsepower each.
One. Bẹ́ẹ̀ni sir.
Tá a bá fi máa lo oní 2 horsepower, ẹyọ kan la lè lò mọ́ of 1 horsepower. So total of, ó sáà gbọ́dọ̀ kò lè ju total of 3 horsepower tá a lè gbélé ilé. Then kò lè boil, kò lè lo electric bottle, electric kettle, àbí?
Water Èmi ò rí capacity electric kettle nígbà tí mo ń go through mi tiẹ̀, wọn ò fi electric kettle
Kettle sí, because so mọ̀ pé electric kettle is a common item in the home.
We'll be able to use electric kettle.
Okay, with this present configuration.
With this present configuration.
Èyí tí ò lè lò.
Just that tá bá fẹ́ lo electric kettle yẹn, depending on power rating ẹ̀ tí bá eventually rí, we may have to just shut down probably one of the AC tó bá yẹ pé AC òun ṣiṣẹ́ as at the time tó fẹ́ lò.
Wọ́n fẹ́ lò. Okay. Then ó mean pé èèyàn lè rí kettle tí ò ní jẹ́ tí rating ẹ̀ ò ní high.
Tó wà solar friendly.
Ẹ̀hẹ́n, ṣùgbọ́n èèyàn lè specifically ra irú yẹn kó jẹ́ pé òun lè yàn kúkú máa lò because then a tún ní microwave oven. Mi rò pé ẹ discuss yẹn nígbà tí ẹ ń ṣe kínní. So mọ̀ pé microwave oven náà, àwọn náà power wọn máa ń yàtọ̀ síra.
Ó máa bẹ́ẹ̀, ó máa lágbára náà.
Jura wọn lọ. So maybe èèyàn á kàn wá eléyìí tó máa jẹ́ solar, tó máa wà Compatible with solar nǹkan kan báyìí nǹkan kan.
Solar friendly.
All right. Well, nǹkan tí ó likely kí ká ṣe náà ni pé present configuration, because of owó. Sorry, a ní budget tá à ń work towards. Ìyẹn dẹ̀ ni In fact, ó ní the main reason why I decide to talk to you now, torí mo bi Dèjì bóyá ó ti bẹ́ẹ̀ sọ yẹn, ó nínú ẹ̀ tí ìsọkúnná pé òun kàn mention fún ẹ torí akọ
Sir.
Ó dàbí pé altogether now we must have had about seven quotes. So gbogbo ẹ̀ mo dẹ̀ ni mo spreadsheet tá a dẹ̀ compare here and there. Your areas tí táwọn tí ẹ fi wà outrageous, we have seen it clearly, and tí o bá lè bá a wò ṣe ní alẹ́ yìí, it will be good in the sense that nǹkan méjì ló máa determine introducing another person to you ni pé number one, how reasonable your charges are. Then number two, how proficient you are, how much quality of job you do. Because nǹkan tó ń bà wá lẹ́rù ni pé a fẹ́ gbé irú kíní fún ẹni tó jẹ́ pé á ṣe tí a wá lọ máa fún wa ní problem, tàbí tí ò ní tẹ́ni ò ní support wa, because this kind of thing needs maintenance and support, continuous support.
Nǹkan tí mo sọ fún wọn náà ni. I'm going to be with you all through the period and I'm not traveling out anytime soon.
Ah, ìwọ Ìwọ bóyá American visa gan, bóyá ó kọsẹ̀ 2, bóyá ó kọsẹ̀ 2 ní báyìí sí, who knows?
My business.
Anyway.
I think commitment to Nigeria for now.
Ah, ìlú wa náà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
So ó need the continuous support and maintenance. Then mo try láti ara àwọn nǹkan tí mo ní kí why Engineer Deji even got to you in the first place ni pé that fact náà ni pé we want somebody tá mọ̀ pé àti ríṣẹ́ ó ti ṣe fẹ́nìkan rí tá a dẹ̀ mọ̀, and we need recommendation. So òun ló gbé wa dọ́dọ̀ ẹ̀. Otherwise, bóyá àbákàntì ẹ̀ ti pick somebody before we think of looking for somebody else tá a fi wá dọ́dọ̀ ẹ̀. So ó wà very important. A ní ẹnìkan náà tó náà fẹ́ ṣe tó jẹ́ pé tó bá ṣe eléyìí dáadáa, no doubt he will be happy also to patronize you. So, but mo ní concern lérí cable under ó wà wájú mi sí, jẹ́ kí n bring it out. Ẹ̀hẹ́n. Mo ní concern lérí, ah, kí ló dé, kí ló ṣe? Alright. Ẹ̀hẹ́n. Mo ní concern lérí this aspect. Cable and installation accessories. The quote tó fún wa is 700,000 and and àwọn tó kù tá ti gbà, even àwọn tó jẹ́ pé tó jẹ́ 20 kVA gan ni, gbogbo installation àti accessory wọn, yours is double the price.
Yes, sir.
So, and unlike you, àwọn kan tiẹ̀ break gbogbo nǹkan tí wọ́n máa rà down pátápátá ni wọ́n ṣò ní kọ̀ọ̀kan tí to arrive at their cost. You don't you you have not done that. You just
I can as well do that.
You just gave us this figure.
Because it was quite a short notice and I was so, but it's something I can spell out.
Okay, now, so we will be so glad if this, in fact, kò kàn jẹ́ sí tó súnmọ́ 300,000 nù wọn anyway. So, but we will be happy tó bá lè bá wa wo ṣe tí yẹn tí price yẹn tó wà comparable with those people's prices, because irú cables, 16 mm cable, 10 mm cable, gbogbo ẹ̀ ni wọ́n sọ quantity tó máa rà àti price per unit price. Unit price.
Òun là ń wò yìí bí tiẹ̀ ṣe wá rí òye mi. But all in all ṣá, we are prepared to go as far as to 300,000 for that area. Then another one, bóyá torí senior citizen tí wọ́n dẹ̀ jẹ́ ni o ní labour rẹ̀ fi lè tó lè kò yé mi o, torí labour ẹ, logistic àti labour tàwọn méjèèjì mo papọ̀ náà bíi tiẹ̀ yìí, yours is double as well, is double. Tẹnìkan is even two méjèèjì is around 250, so and yours is 600. So ìyẹn náà will be ready to do 300,000. So those two areas ó wà critical to us because, like I said, our new budget, our budget is not to spend anything over and above 5 million for this project. But even with eléyìí tí mo ní ká reduce yẹn gan, tó bá wò, is still going to give us around 5.5 million. So ó tún ti ju budget wa lọ. So ìyẹn báyẹn. So now the so kó bá wa dà yẹn rò. Now tí another thing tí mo béèrè, which you have answered and Engineer Deji has also told me, ni pé if in future tí a fẹ́ increase
Ẹ fẹ́ upgrade.
A fẹ́ upgrade, torí I've read around it, mo rí pé I even saw 10 kilowatts of hybrid inverter tí wọ́n dẹ̀ nígbà mo ń ka review tí mo ń ka features and kọ̀ọ̀kan, wọ́n ní you can double it and parallel whatever they use, their technical jargon.
Bẹ́ẹ̀. You parallel the connection.
Ẹhẹ́n. So
So ìyẹn ó wà very very achievable. Mo ti nǹkan mi kò tiẹ̀ sọ nǹkan fún wọn láàárọ̀ gan nígbà tí wọ́n béèrè lọ́wọ́ mi. We may not necessarily even need to add battery. That one will be at your Discretion.
discretion.
Tẹ́ bá need it. So basically what we would do, tẹ́ bá fẹ́ upgrade láti get the additional inverter and we just get the additional inverter, then we just add a few panels, because if the panels is generating more, if you are generating more power from the solar panels on the roof, it will suffice. That means more power is being generated to power the things that we have indoor.
Inside, yes.
So we may not necessarily have to add to the battery.
Aha. Okay, that which will be very great, which would be a good thing in the sense that we can have this, then we keep using this. Tí Ọlọ́run bá dẹ̀ wá fi ayé ẹ̀ sílẹ̀ In future, ìjọ tá a bá kàn tiẹ̀ ẹ ẹ tá a bá ń rí re díẹ̀ díẹ̀, tá a bá ti a kàn sọ pé àpò ẹ ra inverter mi o, àkàntẹ o lè ra gan ká gbé pamọ́, ìjọ tó bá ráàyè a máa ṣe installation.
Tí agbára bá dẹ̀ ti wà bẹ́ẹ̀, tágbára bá ti wà. Ọjọ́ bẹ́ẹ̀ ni.
So irú nǹkan báyìí, okay, that's fine. Then ó ní pé ó ló máa tó 3 weeks for installation.
No. I didn't say 3 weeks.
Ah, okay.
This installation is about 5 days.
Oh, about 5 days, okay.
5 days. That's only one week, sha, but less than maybe 5 days.
Okay, that's fine. Then another thing tí mo fẹ́ béèrè, nǹkan méjì, number máa kàn mention kí n tó wà mú wọn kọ̀ọ̀kan. Number one ní ibi tá a máa house ẹ̀ sí, although Engineer Deji ti suggest nǹkan kan, which is good. Then number two, ó ní bí báwo gangan ni disbursement, pé kálá sọ pé ok o, a fẹ́ ṣe báyìí o, so mọ̀ pé Example tí mo fún engineer Deji, because engineer Deji is our engineer, òun náà ló bá wa handle àwọn projects so ilé kíkọ́ nǹkan kan. Mo wá fi ṣe example fún pé now, so mọ̀ pé in building, so rántí ilé kì í ṣe ẹ̀kan náà la kówó kalẹ̀ tàbí la ṣe, torí wọ́n ṣe foundation, àwọn owó foundation àtúntì bí Deji kí ló kàn ó lè sọ pé, ah, lintel ló kù, òkè lọ ṣe estimate lintel wa, á tún máa wówó lintel. Nígbà bá tún ti rí, á tún send ẹ̀, wọ́n á ṣe lintel. Wọ́n á tún sọ wọ́n ní decking ló kù o, ó dà, ẹ lọ ṣe o, èló ni bá a ṣe máa ń ṣe níbẹ̀. Mímọ̀ bóyá yẹn wà applicable to this kind of project we want to do.
Is applicable in the sense that tá bá kàn get the materials, every other thing can come very much later when even after you have tested the system, after we have installed and you have tested, you can pay service charge much maybe 1 or 2 weeks after we have done the installation for you to be sure of what we have done before that payment can be made to. But basically, because those things are being imported, and the way dollar prices
fluctuates,
affect the prices of those items. So irú gbogbo current prices tí mo béèrè lọ́wọ́ supplier mi sí. If we do not get them on time, At another time, ó tún lè change, can either come down or go up.
ó tún lè change. Go up. Okay.
Yeah, so that's the only.
Okay, thank you. Then that brings me to, so wọ́n pé gbogbo àwọn materials tá à ń sọ yìí, wọ́n wà superior jura wọn lọ. How do you ensure you are using the best quality materials?
Okay, so like I told engineer Deji, mo sọ fún wọn pé the ẹni tí wọ́n connect, tí wọ́n recommend mi fún, like to recommend mi fún wọn rather, that is somebody that I is like a father figure to me, and that daddy mi, my own biological father, and he himself, they are close friends, and the houses are just probably four or five streets apart. So I will not want to do something that will
jeopardize the relationship.
Yeah, that would jeopardize the relationship, and as such, as a matter of fact, I gave him an instance of we did a job for Omotola Jolade at 2018 or 2019, if I'm not mistaken. And most of all, there was no way I would have ever come across
that man.
That man, if not because of the work that I did. That it was when she was telling us, when we eventually got to her house and we were doing the work, she was like, I was just having this conversation with a friend that had a solar system in her house, and she was like, "Ah, I'm interested in this thing. Oh, how can I get it done?" And that was how the person mentioned us to her. And she said, "Ah, if this person can mention, why not? Let me also give it a try." So our policy is giving out quality service such that because we understand how capital intensive this project
This project is, yeah.
Having to spend so much and you're not satisfied and you're having to complain is very, very appalling in itself. Not to now talk of the stress, the mental stress alone that it
The psychological effect of it, yeah.
Of it. So we go all out to make sure that most of them àwọn, especially the batteries, because the focus on solar system is majorly on batteries. Inverter dàbí TV. Tí excess power Bá wọnú TV, TV ò lè kọ̀kọ̀ lè dádé burn. And TV stands the test of time. There's a particular national TV kan tí daddy mi rà ni mo gbọ́njú bá national TV yẹn ni. Àwa ìgbà tá a bẹ̀rẹ̀ sí ń dàgbà la gbé TV yẹn pé no, ẹ lè máa lo TV, táwa ra flat screen fún wọn. So that TV, so inverter is also like TV. Tí iná tí ó bá pọ̀ jù, tí ó bá wọnú ẹ̀, kò kí ń dádé bàjẹ́. So the emphasis is always on battery. So
Ṣé battery ló ń gbé, ṣé battery ló ń gbé náà wọnú inverter ni?
No. Inverter ń feed lórí battery tó bá dalẹ̀, because at night battery stores, during the day battery stores the direct current that is coming from solar panel. The battery stores it for the night period when there is no sun at night now. Kò ní sí òrùn lálẹ́, so nǹkan tó wà tí ó bá ti store sórí battery ni a máa lò over the night till the following morning tóòrùn bá tuntun rọ̀, tó tún máa bẹ̀rẹ̀ sí ní charge padà láti refill again. So the emphasis is always majorly on battery. So battery is a major component of the solar
Of the solar system. Okay.
So ìjọ ẹ̀ mo ṣe, that was why I recommended the lithium batteries, and the lithium batteries come with 5 years warranty. Supplier, it comes with 5 years. So within that 5 years, anything bá ṣe battery yẹn, I take it back where I bought it and collect another one, collect another new one.
To them.
So
And it's on his own 2 million.
Sir?
We need, and it's on his own 2 million. Yeah.
Bẹ́ẹ̀ on its own. So if it's service wise, we make sure we give our best to the end that clients don't complain over the service that we have provided. So I can assure you, sir, pé any problem, if there is any concern about support, I may call away.
All right. That reminds me. Now, irú situation tàwa tó jẹ́ pé ojoojúmọ́ kọ́ la máa wà nílé tá a máa lo kìíní tó dẹ̀ tó ń store energy tí ó dẹ̀ tí ó lò, ṣé kò ní ìbàjẹ́?
So they give up. So mo ṣàlàyé fún ọ náà pé ìdí ẹ̀ ni mi ò ṣe lọ fún other kind of batteries that we have, like the lead acid batteries. That over time, tó bá jẹ́ lead acid batteries, àwọn either dry cell or wet cell, over time, bí kò ṣe sí ní lílò yẹn, the acid content, there will be chemical reactions going on, and over time, the efficiency will be depleted. So, but for lithium batteries, they are new generation batteries. They worked on the disadvantage àbí àwọn àléébù the other one.
Ìyẹn ni wọ́n try láti overcome.
Láti ṣiṣẹ́ lórí láti overcome, bẹ́ẹ̀ ni. So the lithium batteries, they remain just the way you leave them. So there is charge controller. Mo ṣàlàyé fún hybrid inverter ìgbà tó béèrè lọ́wọ́ mi pé why am I recommending hybrid inverter? For every solar system, there must be a charge controller. Iṣẹ́ charge controller yẹn ni láti regulate the discharge and recharging of battery. So at every point tí battery yẹn bá ti wà fully charged,
I cut off.
If I cut off extra, I cut off additional charges, other charges damaging the battery, kó má wà overcharged. Then also during use, it also prevents the battery from being overly discharged.
Overly discharged.
Overly drained. So that's the function of the charge controller. So, but with lithium battery, you can be sure that kò lè deplete over time.
Even when you are not using it.
Okay. So like in the process of using and one of the work he does is to make sure that it's not overly used up. Now tó bá jẹ́ pé èèyàn ń lò lọ tí ó dẹ̀ ti dé
Tó bá ti dé threshold tó jẹ́ pé
threshold tí kí ló máa ṣe? Kò ní ṣiṣẹ́ mọ́.
Ó máa fún yín ní beep sound, warning sound. Ó máa trip up on the phone. Tó bá ti fún yín sound yẹn, tẹ́ ẹ̀ bá ti pa fúnra yín, ó sì máa ṣiṣẹ́ lọ bóyá bí in another 5-10 minutes. Tẹ́ ẹ̀ bá pa fúnra yín, ó máa shut down.
Àwa parẹ́. So okay, so that period is for you to quickly go and turn off what needs to be turned off that.
What needs to be turned off, exactly.
All right.
So that period, tó bá yẹ pé AC ló wà ní títàn, ẹ máa pa AC.
Kéèyàn tètè pa AC for this and that. All right. Okay. Now, sorry, you talked about thunder arrestor. We are not sure, but ṣé èló ni wọ́n máa ń ta thunder arrestor?
Mo tiẹ̀ tútù figure another way around it so that it will not cost us so much. Because daddy náà engineer náà ṣàlàyé fún mi. So instead of the thunder arrestor, there's something we call DC surge. DC, and so DC surge yẹn, òun ni wọ́n ní pé ilé yẹn ní earthing already. So we'll just find out the earthing connection. Òun ni earthing yẹn la máa connect mọ́ DC surge yẹn tó máa serve as a protector in place of the thunder arrestor.
All right. Okay.
So tí bá ti dé site yẹn ni mo máa lè decipher the capacity of the DC surge that we are going to buy, because they come in different
shapes and sizes.
Capacity. Then
Okay. So from the look of things,
But from the look of things, that DC surge, it will not be more than, kò lè ju 30,000, kò lè tó 30,000, kò lè tó 50.
All right. Okay, that's good. That's good a guide. So nínú gbogbo nǹkan tá a sọ, so mi pé tá a bá máa bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ provide the money to buy the component, like buy the inverter, Buy the battery, the lithium battery, buy the what about the solar panel?
Major components.
And this solar panel, 20 pieces ẹ̀ la máa rà.
Bẹ́ẹ̀ni sir.
Okay. So that's fine. Ìyẹn náà, we have to buy all those. So basically 2 million plus 2 million plus 850. That's around 4 850 nìyẹn. So ìyẹn compulsory pé that's what we have to start with. Buy all those things. Okay.
Cable and district.
Yeah, Ama o ti sort yẹn out, ìgbà tó bá sort yẹn out.
Yes, sir.
So ìyẹn náà a máa need láti ra yẹn náà, but so I mean pé the way it looks is like bíi pé èèyàn gbọ́dọ̀ ti ní gbogbo ẹ̀ náà ni, àbí nígbà téèyàn bá ti ní láti disburse almost 5 million láti kàálẹ̀. So cable and labour nìkan náà ló kù and logistics. So already tá a bá the logistics 100 gan pọ̀ mọ́ 850, 950 nìyẹn. So ìyẹn náà ti pé almost 1 million nìyẹn. So tá a bá rò pọ̀ mọ́ 4 million, ìyẹn ti di 5 million nìyẹn. So àwa á kù cable and accessory Plus labor that will be sorting out. Okay, a ṣáà fẹ́ ní idea náà ni. So and yes, the other aspect also now we are aware of that pé the prices keep fluctuating because of over dollar based. So well, I don't know what we'll do. Àdúrà náà ní báyìí torí owó tó wà nílẹ̀ kò sún wọ́n yìí. So all right, tó ṣe gan ni. Any other question tí mo tún ẹ Deji?
Sir.
Any other input?
Wọ́n ti lù kọ́lẹ̀ náà láti béèrè ẹ̀.
Yeah.
Ibi tó máa gbé sẹ́ńkọ̀.
Yeah, nípa ibi tí wọ́n máa gbé sí
Níbi staircase.
Ní under staircase àti gòkè yẹn, lábẹ́ staircase.
Sir.
No, Ìyàwó mi mò ń sọ fún un pé abẹ́ èmi àti engineer Deji ti discuss, mi mọ bí àwọn nǹkan yẹn ṣe pọ̀ tó náà níná, but ṣé abẹ́ staircase yẹn, ìgbà tẹ́ ẹ lọ síbẹ̀, mi rò pé mi mọ̀ bóyá Táyé wò.
Hello, sir. So, mi tí ì débẹ̀ ta video call ni mo ṣe.
Oh, video call ni, okay.
Bẹ́ẹ̀ni, so I think that's more reason why èmi kọ ìgbà tí mò ń bá wọn sọ̀rọ̀ tó sọ fún mi pé duplex ni, so I just did we measure the distance, a rough estimation pé okay, one roll of cable. That's probably, maybe that's why my quotation for cable is that much. Probably tí n bá lọ, I'll be able to tell.
Engineer Deji, Mo mọ̀ náà pé Máyọ̀wá was on ground, so I mean, so òun mọ distance, ó mọ gbogbo ẹ̀ in giving us the cable and everything tó máa lò. So then ṣebí the other person yẹn náà wá síbẹ̀ wá wò àbí? Òun náà wà. Okay, òun náà kàn give rough. So ẹni tó really really tó mọlẹ̀, tó mọ, tó rí gbogbo ẹ̀, òun ni Máyọ̀wá. Aha. And maybe that's the reason why títí Máyọ̀wá gan fi tó mọ̀ pé mo complain pé ti the other person yẹn gan is so expensive torí kò ó jìnnà sí ti Máyọ̀wá gan, ó jìnnà. Mò ń bọ̀, kí nìyẹn rí o? Is it installation materials plus cable? You see, ti Máyọ̀wá, in fact, it's so ridiculous. Èyàn kan tí ẹ bá kọ́, èyàn gbọ́dọ̀ compare kíní pẹ̀lú ti Táyé tàbí ti ẹni yẹn. Ẹgbẹ́ Máyọ̀wá is simply 140,000. Ó ní mo ṣe ń complain nípa ti the other person tó fún wa ní 285, tí Táyé wá fún wa ní 700. So you can see that there, and the only person tó visit site, tó mọ site, tó ṣe, òun ẹni tó fún wa ní 140. So ti rí báyìí.
140.
Yes.
Because cable now, 10 mm cable, solar cable, is 2,700 per yard. 2,000.
Omi nǹkan ti change nìyẹn. Mo mean per yard yẹn ti change.
We buy per yard for 800 tẹ́lẹ̀, 850 tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́n, torí ìgbà eléyìí tó ń fi ṣe eléyìí tó ń fi ṣe estimate, eléyìí tó ń fi ṣe estimate, jẹ́ kí n lọ wò.
As far back as early last year.
I think it's just 1,800 kan ní àbí kí ni? I can't remember now. Okay, well, maybe torí ọ̀tọ̀ọ̀tọ̀, different times ni wọ́n ṣe quotation yìí. Bóyá ńgbà tẹ́ni máa lọ ṣe tiẹ̀, price per unit yẹn ti yàtọ̀, torí the same length and co ni wọ́n jọ ní, almost ni wọ́n jọ quote pé wọ́n máa need, but pricing wọn ló kàn yàtọ̀ síra díẹ̀. So anyway, I think you will need to physically be there.
Láti lè sort out this aspect of cable and accessory yìí. Hello, Táyé.
Oh, okay, sir.
Mo ní you will need to be on ground. You will need to be on ground.
Okay, no problem.
So a máa dúró de yẹn, but in the interim, we start thinking of the area táwa ní láti take care of, which is owó side. So, okay, tí o bá sí nǹkan mímọ́, I think that's nice. Thank you for the opportunity to speak with you and for educating us on this as well.
Yeah, thank you, sir. It's a privilege.
All right, okay.
Thank you, mommy.
Wọ́n á gbọ́, wọ́n á gbọ́.
Yes, sir.
Like I said, tí eléyìí bá well, conversation wa máa pass on to another person tó wà interested, òun náà listen sí. So, So I want to believe that tó bá ti ṣe lè tó mo sure pé òun ò ní fẹ́ á fẹ́ wo tiwa kó tó ṣe tiẹ̀ anyway.
All right. I appreciate you.
All right. O ṣé, thank you so very much. God bless. O ṣé, Odeji.
All right, sir.
All right, thank you.
Okay.
Okay, ó dàbí pé Táyé ti kúrò ńbẹ̀, àbí?
Bẹ́ẹ̀.
So, kí ni nǹkan tó fi?
Ní price professional fee àti logistics ẹ̀ ìyẹn, mo rò pé tó bá lè work on this, tó bá lè very well. Like he said, bóyá ní kò débẹ̀, bóyá kó lọ wò.
Okay. So nǹkan tí a máa ṣe ni pé iye tá a bá rí, kó lọ ra ilé ètò, kó lọ ra àwọn tó bá lè rà nínú àwọn tá a ní problem with yìí, mo mean inverter, bó kàn tẹ̀ ṣe kó lọ ra inverter and battery náà. Ẹ̀hẹ́n, bó ṣe kó lọ ra inverter and battery, which is inverter and battery is 2,850,000. So tàbá oní
Á deliver ẹ̀ sí.
Ọ̀dọ̀ wa ni, of course, ó máa hand it over to you ni. Anything we bought will be handed over to you for keep until tá máa ra ètò tó kù tó ti get.
Ó yé mi, sir.
So I think that's a way to start. So see, but kó kọ́kọ́ lọ, kó sáré lọ wo, tètè mú lọ síbẹ̀ yẹn, kó fi lọ wo bẹ̀ yẹn, kó ṣe, then we can now get money, iye tá a bá rí, ká fi lọ ra ìta bá lè rà, ká keep it. Then the next one is also 2 million, ìyẹn solar panel náà, ìyẹn náà tún wọ́n. So ìyẹn a mọ̀ pé ẹyọ kan yẹn ló kù tó jẹ́ gbì àwọn cable àti kìíní, although like you said náà, prices yẹn náà ń lọ sókè. So but then àwọn yóò kàn tiẹ̀ tí wà as terrible as àwọn this major major. Àwọn nǹkan mẹ́ta ló major ń bẹ: 2 million, 2 million, then 250. So ó ṣe, Dèjì.
Yes, sir.
Thank you, God bless. Ó dàárọ̀.
Yes.
All right, bye.
Yes.
Bye.